Fún ìgbà àkọ́kọ́, Naira Marley sọ̀rọ̀ lórí ikú Mohbad àti ìbáṣepọ̀ wọn nígbà ayé rẹ̀. Gbajúgbajà olórin tàkasúfèé Afeez Fashola, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Naira Marley, ti sọ̀rọ̀ síta lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ májísrèétì tó dá òun àti àwọn míì láre pé wọn kò mọ ohunkóhun nípa ikú Ìléríolúwa Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad. Lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kejì ní ilé-ẹjọ́ dá àwọn méjèèjì láre. Nínú ọ̀rọ̀ tó gbé sójú òpó X lọ́jọ́rú, ọjọ́ 26 oṣù kejì ọdún yìí, Naira Marley ní pẹ̀lú bí èdè àìyedè ṣe wà láàrin òun àti Mohbad nígbà ayé rẹ̀, àwọn ti yanjú rẹ̀ ṣáájú kó tó jáde láyé. Bákan náà ni Naira Marley kọminú lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, pàápàá bí wọn kò ṣe tíì sin òkú Mohbad àti àwọn nǹkan míì tó yí ikú rẹ̀ ká. N kò mọ̀ pé dídákẹ́ lè pariwo tó báyìí. N kò lérò pé ẹni tí mo pè ní arákùnrin mi tí mò ń dáàbò bò yóò fi ayé sílẹ̀ tí yóò sì sọ orúkọ mi sínú òkùnkùn ikú rẹ̀. Mò ń gbé ẹrù wíwo yìí, ìnira àti ìdójútì tí kì í ṣe tèmi kiri. Àwa Marlians ní àṣìṣe tiwa, àmọ́ a ní láti tẹ̀síwájú. Àṣìṣe wa, ṣùgbọ́n okòwò ni, kì í ṣe ogun. Mo ti parí ìjà pẹ̀lú Mohbad, ọ̀rọ̀ wa yé ara wa ju gbogbo ariwo àti èdè àìyedè tí òun gan sì mọ̀ èyí. Nígbà tí Mohbad jáde láyé lọ́wọ́ rẹ̀, ó wo gbogbo èèyàn, èmi ló nàka sí. Ó jẹ́ kí wọ́n ya mí pẹ́rẹpẹ̀rẹ, ó jẹ́ kí wọ́n pè mí ní apààyàn tó sì mọ òtítọ́. Ní báyìí, ó wá sọ ìtàn. Mo gbà á sínú ilé mi, mo fún ẹ ní ìgbàgbọ́ mi, ṣùgbọ́n síbẹ̀ arákùnrin mi ti lọ, wọn ò dẹ̀ tíì sin, gbogbo èyí ló jẹ́ ẹ̀bi rẹ̀. Ká ní pé ó ti sọ òtítọ́ láti ìbẹ̀rẹ̀, kò bá ti gba ìsinmi tó yẹ báyìí, síbẹ̀síbẹ̀ màá sì máa ṣe àtìlẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n mo dúró ti ìdájọ́ òdodo, mo lo àsìkò díẹ̀ ní ẹ̀wọ̀n. Ọlọ́run rí gbogbo ẹ̀ pátá, òtítọ́ yóò farahàn, irọ́ yóò parí láìpẹ́. Mo rí ìjákulẹ̀ ṣùgbọ́n mi ò jákulẹ̀. Nígbà tí òtítọ́ bá jáde, mo gbàdúrà pé kí o ní ọkàn láti gbà á. Ọ̀rọ̀ yìí jáde lẹ́nu Naira Marley lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ májísrèétì. Ilé-ẹjọ́ sì tún ṣàlàyé ohun pàtó tó ṣokùnfà ikú olóògbé náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.